Kò possible rárá rárá kọ́ ló ń fẹ́ rányàn sí wa kó wá rán ẹni tí ò gbéde wa. Kò possible. Nǹkan kan tí ò possible láyé yìí nìyẹn. Ọlọ́run ò kì í ṣọba àkà, so Ọlọ́run ò lè ṣerú ẹ̀. Àwọn náà dẹ̀ mọ̀ wípé kinní yẹn pé iṣẹ́ ti já, làwọn náà ṣe ń try láti wá gbogbo ọ̀nà kọnà. So ẹ̀yin èèyàn, yẹ ká jára wa. Gbogbo iná àti àlùjọ náà tí wọ́n fi ń parọ́ fún wa yẹn, irọ́ ni o, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Tẹ́ bá wo background yẹn, rí báwọn idols tí wọ́n ń worship, ẹ rí tó ń worship tẹ́lẹ̀, ẹ rí wọ́n ṣe dúró. Ẹ̀yin ẹ wo báwọn mùsùlùmí ṣe ń kírun, ẹ rí pé irú style yẹn ni. Nǹkan tọ̀dọ̀ tí wọ́n òun ni wọ́n náà ń worship yẹn, òun lè ń bá wọn worship.
Èyí tó wà láàrin, èyí tó wà láàrin yẹn jọ ojú ànábì o.
Èmi gan ẹ tó wà ṣé tó wà lọ́wọ́ òkè yẹn?
Tó wà lẹ́yìn tòkè tó máa kàn kó àwọn òkè sẹ́ẹ̀tì bí èèyàn mẹ́rin ló wà ń bẹ̀.
Ẹ òkè tààrin yẹn.
Èyí tó ga sókè yẹn.
Tààrin yẹn tààrin yẹn bá ànábì ṣe rí gangan nìyẹn, orí omi orí ẹ̀ ni.
Èyí tó ga sókè yẹn àbí bàbá?
Èyí tó ga yẹn kọ́, èyí tó ga yẹn fine.
Ok.
Ee.
Ó jẹ́ ànábì, mo ti ń wo láti ìpẹ́ ànábì ni. Kọ̀tọ́mù kí lórúkọ ẹ̀ gangan náà? Ànábì kan lórúkọ ẹ̀ kan pè lórúkọ ẹ̀ kan fún Grace ni. Kọ̀tọ́mù àbí nǹkan ló ń jẹ́.
Orúkọ ẹ̀ gangan Kùtàm ló ń jẹ́.
Kùtàmù lórúkọ ẹ̀, ìgbẹ́ lórúkọ ẹ̀ yìí.
Ṣé ṣe ṣé ṣọ̀gá mẹ́ta tó dárúkọ?
Dáadáa nípa àwọn nǹkan bàbá wa, gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ gbógun tì wọ́n, èṣù láàlú bá gbógun tì wọ́n láàróyè ẹbọra tí ń jẹ́.
Kalẹ́, ẹ kalẹ́, kalẹ́.
Àfáà ti bọ́lẹ̀.
Ayé àtẹni kan tú yẹn, ẹ jẹ́ kí n bá wọn tú. Ṣé mo lè bá wọn tú?
Ẹnì ṣọlẹ̀.
Wa ma arsalna min rasuli illa bi lisani qawmihi. Ààrùn nínú òjíṣẹ́ kan illa bi lisani qawmihi. Tó jẹ́ wípé pẹ̀lú èdè àwọn pẹ̀lú ahọ́n àwọn ìjọ rẹ̀, pẹ̀lú èdè àwọn ìjọ rẹ̀.
Ìjọ kọ́ ló ń jẹ́ kọ́ọ̀mù o, ìjọ kọ́ ló ń jẹ́ kọ́ọ̀mù.
Kí ló ń jẹ́ kọ́ Musa?
Àwọn èèyàn rẹ̀. Bẹ́ẹ̀ ni sà, àwọn èèyàn ló wà ńbẹ̀, kò ń ṣe ìjọ. Ẹ ṣé sà.
Sẹ́rí ìtú Lárúbáwá láti ṣe translation èdè míì sí èdè tí ó bá ṣe pé a fẹ́ ṣe translation èdè kan sí èdè míì, so ó gba
Ìjọ ni asọ́ab asọ́ab. Allahumma salli ala sayyidina Muhammad wa ala ali sayyidina wa sihabu sayyidina Muhammad. Ìjọ ni àwọn sọ́ab. Àwọn yẹn kóra wọn jọ, but nurse gbogbo èèyàn ni wọ́n tó ṣẹ̀ṣẹ̀ kóra wọn jọ gẹ́gẹ́ bí ìjọ. Ìjọ lẹ́yìn tú sí níbẹ̀ yẹn ò ṣe yé yín. Ìjọ people ló wà ń bẹ̀ sà, kò kì í ṣe group. Ẹ̀yin èèyàn bíi tí mo wà yẹn ń pariwo, ẹ máa correct wọn, kò kì í ṣe ìjọ, people ló wà ń bẹ, àwọn èèyàn ni, àwọn èèyàn yàtọ̀ sí ìjọ.
Champion Àwa fẹ́ kán tu tán ká tó sọ̀rọ̀ oníṣẹ́ get.
Ok sir.
Gẹ́gẹ́ bí nǹkan tí daddy wa sọ sí champion, gẹ́gẹ́ bí nǹkan tán sọ, wọ́n ní nọ́ọ̀sù ní èèyàn ẹ̀yàn gbọ́ o, people, which means that's people. Kọ́ọ̀mù yẹn lọ́dọ̀ àwọn Lárúbáwá tí wọ́n fẹ́ tu kọ́ọ̀mù, ìjọ ló ń jẹ́, ìjọ ló ń jẹ́ kọ́ọ̀mù.
Ẹ má worry àfà, ẹ kà nǹkan ẹ fẹ́ kà, ẹ tu.
Tó àbí ẹ mo fẹ́ clarify bẹ́ẹ̀ fún wọn tẹ́lẹ̀ nígbà tí wọ́n dẹ̀ ti wá lọ sí. So Ọlọ́run ní wa ma arsalna min rasulin illa bilisani qawmihi, àrùn òjíṣẹ́ kankan illa bilisani qawmihi, àfi kó jẹ́ sí pé ẹ̀ ahọ́n àwọn ìjọ rẹ̀ ló máa fi jíṣẹ́ fún wọn, ìlú báyìí náà láwùn kó lè bá a ṣàlàyé níta fi hàn yẹn fún wọn dáadáa. Fayudillahu man yasha, Ọlọ́run ọba tó bá wù yóò sọ ẹni tó bá wù nù, wa yahdi man yasha, yóò dẹ̀ fi ẹni tó bá wù mọ̀nà. Wa huwal azizul hakim, òun lọ́ba tó ga jù tó dẹ̀ lọ́gbọ́n. Mo ti tú tán.
Bẹ́ẹ̀ ṣe tú yẹ, má bínú sà, kí ni àyà yìí ń try láti ṣàlàyé fún wa?
Ó ń jẹ́ kó yé wa pé gbogbo ẹni tá a fẹ́ rán yàn sí yàn, ẹni tí yẹn bá fẹ́ bá yẹn sọ̀rọ̀, kí understanding ba lè wà láàrin àwọn méjì yẹn, wọ́n gbúdọ̀ gbé dé ara wọn yé.
Táwọn méjì ni wọ́n ń refer sí àbí èèyàn, àwọn èèyàn?
Ẹni pé kí ló ń refer sí.
Ok, ẹ kàn fún ok, ẹ mo like yín, ẹ ti ṣàlàyé fún wa báyìí pé Tó bá fẹ́ rányàn sí àwọn èèyàn, wọ́n máa rán wọn pẹ̀lú àwọn èdè àwọn èèyàn ẹ̀, àbí?
Má dára wọn.
Àbí?
Bẹ́ẹ̀ ni, ká lè bá wọn dá.
Ọ̀rọ̀ Ẹ ṣe sà, ta ló rán sí wa sà? Torí Yorùbá là ń sọ sà.
So ìgbà wà nìyẹn. So ìgbà tó wá dé orí ẹ rí i pé ọ̀rọ̀
Ẹ ṣe ẹ yẹ ká yanjú bí sà o, pẹ̀lú nǹkan tó wà níbí, ta ni wọ́n rán sí wa sà?
Wọ́n mọ̀ náà sí gbogbo ayé.
Ṣé ń bọ, ẹ má bínú sà, Muhammad ò sọ èdè, kò sọ àwọn wa náà. Ẹ sọ ń bí pé wọn ò ní rán òjíṣẹ́ kan sáwọn èèyàn àyàfi àwọn èèyàn yẹn now.
Ẹ wá ẹ wá
Mo wá ní ta ni wọ́n rán sí àwa ní ahọ́n tọ̀dọ̀ tiwa, ní èdè tọ̀dọ̀ tiwa? Ẹ sì fi gbogbo ayé lẹ̀, ọ̀rọ̀ míì sì nìyẹn. Ṣe ẹ understand? Ta ni wọ́n kọ́kọ́ rán sí wa ná?
Muhammad náà rán sí wa.
Ah, tẹ́ ẹ gbọ́ nǹkan tá à ń sọ, Muhammad ò ṣèdè wa náà, àfà.
Ẹ wá jẹ́ kí n ṣàlàyé, ṣé ẹ máa jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ yẹn báyìí sí?
Ṣé eléyìí lẹ fẹ́ ṣàlàyé àbí àyà mi? Àyà eléyìí la ṣe ń sọ wa àti ìbọ̀ sẹ́yìn mi o.
Eléyìí náà làwà, orí eléyìí náà làwà, orí eléyìí náà làwà.
Ọ̀rà ọ̀rà, ó yá, ẹnì ṣó.
Mo ẹgbẹ́ bí kan tó sọ lẹ́ẹ̀kan tí àwọn fẹ́ ṣe translation, ó ní nǹkan tó tí àdí abẹ́sọpọ̀ ọ̀rọ̀ alárúbáwá lárúbáwá àbí any language, even gan èdè Yorùbá tí gbogbo ayọ̀ ń sọ yìí, tó bá wọ̀ ibì kan, tó bá dàrin kan, ẹni tó gbọ́ Yorùbá kan wò pé òun ò gbọ́ nǹkan kan. There's one program tí mo máa ń wò dáadáa ní orí YouTube, àwọn tó wá tán wò bá
Ẹ ká lọ.
Táwọn kan rò ìtàn pípẹ́ wá pé àwọn gbọ́ nù Yorùbá yẹn, tán bá dé program yẹn, wọ́n máa rí pé kíní ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. But ibi tí wọ́n fẹ́ fàyọ̀ bíbá yìí, òun ni pé gẹ́gẹ́ náà wá ní èdè Lárúbáwá rí. So kéèyàn tó lè mọ tú Lárúbáwá, àwọn tí wọ́n kọ kíní sí báyìí sí, wọ́n kàn àwọn kan tú èdè lásán ni. So yẹn wọ́n tú èdè. Ọlọ́run fún that's Allah, ó ń fún Muhammad lé ní ìrò nǹkan tó ti ṣẹlẹ̀ past ni. Sọ̀rọ̀ mi yé yín?
Ọ̀rà, ẹ ṣe bí past yẹn, má bínú sà, ṣe bí àwa náà ti ń exist nínú past tó ń fún Muhammadu yẹn?
Àti ẹ̀sìn tí ń gbà tí Muhammad fi wá náà.
Ok, ibo wà ní orísun wa? Ibo ni source wa? Ibo la ti bẹ̀rẹ̀ sí exist wa?
Ilẹ̀ Arabu náà ní lábà ẹni Yorùbá ti sẹ̀ wá.
Ọ̀rà, ẹ ṣe, ibo la gbólé wa nílé Àràbù yẹn sà?
Ìyẹn lèmi wàá mọ̀.
Definitely ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ, ṣe ẹ understand? Ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ náà.
Mo ti, ok, mo ti gbà, mo ti gbà
Ìtàn ìtàn, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù sà. Ìtàn wa ò wá láti ilẹ̀ Àràbù. Ó sì yé yín. Tẹ ẹ irú orúkọ yìí sìn, mi ò mọ̀ bóyá ọmọ Yorùbá ni yín, bọ̀ tó bá yẹ pé ọmọ Yorùbá ni yín, kò yẹ kẹ́ máa bí mí lè question yẹn rárá, unless tó bá yẹ pé Fúlàní ni yín ló kù.
Ẹ sà, ṣe é pé
Ṣé Yorùbá ni yín? Ẹ má bínú.
Mo fẹ́ kẹ́kọ̀ọ́ lára yín nìyẹn.
Ṣé Yorùbá ni yín?
Bẹ́ẹ̀ ni, Yorùbá ni mí.
Ọmọ bo ní Yorùbá, nílẹ̀ Yorùbá? Ibo la gbolé yín?
Ọmọ Ìlọrin, ọmọ Ìlọrin mi, Ìlọrin mo ti wá.
Ah, ẹ̀yin náà rí báyìí. Ṣé náà bẹ́ẹ̀ ṣe wá jẹ́ Yorùbá tẹ́ jọ́ ọmọ Ìlọrin yẹn, ṣé full blooded Yorùbá ni àbí half Gàmbàrí, half Yorùbá?
Lájọ tí mi ti délé ayé tí mo ti tán ti bí mi sí ayé lé ní tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo gbọ́ èdè mi tó ju èdè tí mo sọ, èdè mi tó ju èdè Yorùbá lọ, àfi lè tí máa tó lọ kọ́ lókun, bóyá Yorùbá wà bí èyìnbó.
Ẹ ń sọ Yorùbá ò túmọ̀ sí pọ́mọ Yorùbá nìyí. That is one of the problem tí a ní nílẹ̀ Yorùbá gangan nìyẹn. Àwọn tó jẹ́ Haúsá, àwọn tó jẹ́ Fúlàní, wọ́n ti ń sọ Yorùbá, wọ́n ti gbaṣẹ́ àáfà, wọ́n dẹ̀ ti ń deceive àwọn ọmọ Yorùbá. Torí tiwọn làwa ṣe jáde pé kán fura. Irú ẹ̀yin báyìí sìn, pẹ̀lú nǹkan tẹ́ ti sọ yìí, pẹ̀lú nǹkan tẹ́ sọ yẹn, mo ti mọ̀ yìí pé Fúlàní ni yín. So ètò wa tá a jẹ́ ń sọ yìí, a ò gbélẹ̀ fún, ẹ má bínú sà, ẹ má bínú sà, ètò tá à ń sọ yìí, a ò gbélẹ̀ fún Fúlàní, a gbélẹ̀ fún ìran Yorùbá ni.
Fẹ́ sọ̀rọ̀ Ọ̀rọ̀ kan mo fẹ́ sọ sà, ẹni tí ó bá jẹ́, ṣé Fúlàní máa ń jẹ́ Ìṣọ̀lá? Gbọ́ Ìṣọ̀lá lóríkì tèmi.
Ẹ jẹ́ Ṣọ̀lá omi, ẹ jẹ́ ẹ gbọ́ nǹkan tí mò ń sọ ni. Àwọn tó ń gbá game yìí, wọ́n mọ nǹkan tó ń ṣe náà. Orí kì í lè jẹ́ Ṣọ̀lá òun ní sìn yìí ẹ, but Ìṣọ̀lá kọ́ ni first name yín náà, àbí báwo?
Ẹ mọ̀ pé
Ẹ má bínú, kí ni surname yín?
Surname ni Yusuf ní surname.
Ẹ yẹsẹ yín náà rí ń sìn, Yusuf ò ṣe orúkọ Yorùbá. Ṣe ti rí ń sìn pé ẹ kì í ṣe ọmọ Yorùbá? Ẹ má bínú sà, àti larí yín mọ́ kàbà. Ibi side ibi igun dúdú yẹn ni mo la orí yín mọ́, in case tó bá dùn yín.